Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. A kú dédé wòyí. Just a quick one, just a quick one. Ẹ má gbàgbé, ilẹ̀ Danabix ṣì ń ta wàràwàrà. Gbogbo ẹ̀yin tí ẹ tí ì bá wọn ralẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní ta ilẹ̀ Èkó wọn, ilẹ̀ Ìbàdàn wọn ṣì ń tà ní wàràwàrà. Ẹ má gbàgbé láti patronize wọn lórí +2349047797352, Danabix Homes and Properties, +2349047797352. Ẹ pè wọ́n, ẹ ní regret. Ẹ fi owó ilẹ̀ yẹn, ẹ fi táyà owó mọ́lẹ̀ fúnra yín. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ mọ̀ pé tẹ́ bá ra nǹkan ní through mi, ẹ lè regret, torí pé kò sẹ́ni tó lè gbà yín. Màá tẹ̀ pa, màá bá yé onítọ̀hún jẹ́. Ilẹ̀ Danabit, ilẹ̀ àlùbáríkà ni. Ilẹ̀ sanwó ẹ kò dẹ̀ gbalẹ̀ ẹni, kò yẹ pé bí a kò sanwó ẹ kó wá dúró, ẹ kò máa dúró dègbà tí wọ́n máa bẹ́ ẹ ṣe ilẹ̀. Ilẹ̀ sanwó ẹ kò gbalẹ̀ ní ilẹ̀ Danabit, +2349047797 352, Danabit. Mo kàn fẹ́ jẹ́ kí n mú kíní wá sí etí ìgbọ́ ẹ̀yin èèyàn ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, àwọn èèyàn ti, mo ti gbàgbé topic yẹn, but àwọn tó ń ní problem yẹn náà pè mí. A fẹ́ debate lórí ewu. Kò sí, as far as I'm concerned, kò sí ewu kankan bẹ́ẹ̀, torí pé wàá tètè mọ bóyá o fẹ́ lọ àbó o fẹ́ lọ ni. But nítorí láti satisfy àwọn kan ẹlẹ́nu màrímà sọ, àwọn tí wọn kì í face reality of life, ẹ jẹ́ ká fi ewu àti adùn tó wà nínú okó dídó ká tó ṣe ìgbéyàwó, nítorí àwọn tí wọ́n sọ pé no sex before marriage, ní tí wọ́n ń face nínú marriage wọ́n sìn ìjó da ká ara mọ́ òlu ẹ̀, ká má test mọ́tò tá a rà, ká kọ̀ gbé lọ́lé, ká wá délé, ká wá rí pé ó bàjẹ́. Ṣé ẹni tá a rà lọ́wọ́ ẹ̀, ṣó máa gbà padà lọ́wọ́ wa? Ewu tó wà nínú okó dídó, dídóra wa ká tó marry, àti adùn tó wà nínú ẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọjọ́ Thursday. A tún máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fóònù. A tún máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tí obìnrin pé ṣé gbogbo ọ̀rọ̀ ló yẹ kóbìnrin máa sọ síta, pàápàá bí irú ọ̀rọ̀ fóònù sìn. Ọkọ ẹ ní kó má wo fóònù, ìwọ náà wá fẹ́ sọ fún ọkọ ẹ pé kó má wo fóònù, kó má wo fóònù àṣọ obìnrin, ṣó yẹ kó sọ síta? Ìjẹ́ kò dáa ká máa fi ara ṣe, ká máa fi ara wa sọ̀rọ̀ ju pé ká máa sọ ọ̀rọ̀ tá máa sọ síta tó máa ráyè mú dání láti lò against wa lọ? Ṣé kò dáa ká lo body wa, ká lo attitude wa, ká lo body language ju pé ká sọ síta lọ? Ṣé gbogbo ọ̀rọ̀ gan lobìnrin máa ń sọ síta? Tàbá pé nǹkan torí obìnrin, ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti ṣe, ìwọ náà ò ní sọ fún mi pé kò ń ṣe. Tó o bá tiẹ̀ fẹ́ ṣe, ṣé alẹ́tọ̀ọ́ láti sọ síta? Ṣé ó dìgbà tá a bá sọ síta kó tó mọ̀ pa àní ṣe? Then gbogbo àwọn tí wọn ò dóko kó tó lọ sínú marriage, kí lójú wọn rí látà tó ti wọ marriage tán? Then mo tún wá fẹ́, mo fẹ́ kí n play nǹkan kan tó fẹ́ fa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wá, kó má dàbẹ̀ ni pé bíyá ó ń sọ̀rọ̀ sọ́kùnrin, ó ń sọ̀rọ̀ sọ́kùnrin. Ẹ gbọ́, ẹ̀yin ọkùnrin.
Ojúmọ́. Ẹ jọ̀ọ́, mo ní ìdí láti sọ̀rọ̀ sí nípa program yìí tẹ́ ṣe lánàá yẹn, nípa bí ọkọ bó ṣe máa ń lọ tọ́jú, wọ́n ṣe máa lọ tọ́jú àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n á fi ọmọ tí wọ́n lẹ̀. Wàláì tàláì, gbogbo nǹkan tẹ́ sọ lánàá, nǹkan tó ń ṣẹlẹ̀ sí èmi gangan gangan nìyẹn. Èmi wà ní Manchester bíbá yìí, ọkọ mi ó kàn máa ń wá, àjọ wà ń bíbá yìí náà ni o. Gbàtán láwọn fẹ́ lọ máa ṣiṣẹ́ oko, wọ́n ń lọlé, wọn ò lè ṣe kán máa lọlé ní 3 3 months. Wọ́n á lo 2 months bí wọ́n á lo 2 months ní Nàìjíríà náà. Wọ́n ṣe ń lọ nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé kan, kò tí ì pé 2 weeks nísìnyí, wọ́n ti ra ticket náà páwọn ń lọ Nàìjíríà padà náà ní December. Ìyẹn ṣe problem, but problem tó wà ń bẹ̀, àwọn ọmọ fẹ́ wọ school nísìnyí, láti tọ́jú ilé, nǹkan tí ẹkún, nǹkan tèmi sùn nìyẹn. Mo ò rí ti tèmi rò, mo sì rí tàwọn ọmọ wọn rò, àwọn àkọ́bí wọn, wọn ò rí rò rárá, tó di pé àwọn ọmọ gan alára náà ti wá ríran rí wọn pé bàbá àwọn kò ṣẹ̀tọ́ lórí àwọn. Ọ̀kan ẹ̀ṣẹ̀ pé, ó ẹ̀ṣẹ̀ pé 18 years lọ́jọ́ Saturday. Ó dẹ̀ kù nǹkan bíi one month mo ti ń rán wọn létí, ọmọ yìí máa pé 18 years, kí lẹ fẹ́ ṣe fún, kí lẹ fẹ́ ṣe fún? Wọn ò rí rò. Èmi mo ṣáà káwọn ọmọ yẹn jáde, mo ṣe everything fún wọn, mo jẹ́ káwọn ọmọ yẹn kan wà happy. Bá a ṣe ń yí mọ́ nìyẹn. Àti wà nísìnyí 19 years now tá a ti jọ wà nínú relationship, nínú marriage.
Bẹ̀tẹ̀ àgbádùn wọn. Ìta ni wọ́n náwó sí àwọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn gangan tán náwó sí lórí orí àwọn ọmọ ọlọ́mọ. Exactly bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn. Èmi tẹ̀ wá sọ sáwọn wọn ni ọmọ yìí ni wọ́n sì láwọn kọ́ làwọn ni wọ́n. Ẹ kí wàá ní títí yín bẹ̀ pẹ̀lú bàbá tó sì làwọn ọmọ gan lára náà sì sọ fún wọn pé kó fà àwọn ọmọ òun náà lọ́rùn lẹ̀, tó bá yẹ pé ìyàwó òun ló fẹ́ gbà, kó gbà ìyàwó òun bẹ̀, kó fà àwọn ọmọ òun lọ́rùn lẹ̀, káwọn ọmọ òun náà mọ̀ òun ní bàbá. Àgbádùn lé, àgbádùn wọn ní financial, kò sí nǹkan kan tá a fi tí mo fi gbádùn wọn bẹ̀. Ẹ rí wí o, ẹ rí wí fún prógámù tẹ sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Èmi nìkan kọ́ ló dẹ̀ ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn míì tó pọ̀ rẹpẹtẹ báyẹn náà. Ọlọ́run á máa fún yín ṣe o, Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ dákun, bí bèbè mi bá dé, Ọlọ́run jọ̀ọ́ ṣiṣẹ́ lára tí.
Kọ́ tí mo fẹ́ sọ nísìnyí pé ẹ̀yin ọkùnrin, ẹni tó tọ́mọ gan kò tí ì jèrè ọmọ, ká tó máa sọ pé ẹni tí ò tọ́mọ. Àǹtẹ̀ bá rò pé ẹ máa ṣe gbé ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀ kì í tọ́jú ọmọ. Now September ti dé nísìnyí, àwọn ọmọ ti wọlé school. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, kí ló ní sọ́kàn tó lè fọwọ́ sọ̀yà yìí pé o ti ṣe fún àwọn ọmọ ẹ? Owó school, ọ̀pọ̀lọpọ̀ yín ò ní san. Aṣọ, nǹkan kan ìmí a máa dúró kọ́mọ wá béèrè lọ́wọ́ ẹ. Ọmọ tó béèrè lọ́wọ́ ẹ pé ṣó ń lọ school, tó ń lọ, tó dẹ̀ mọ̀ pé ó ń lọ sí school, gẹ́gẹ́ bí bàbá tó fẹ́ jẹun ọmọ, tí ò fẹ́ kí oúnjẹ ọmọ kó jó òun lẹ́nu, tí ò fẹ́ kó jẹ oúnjẹ ọmọ yẹn kó lọ máa fi ṣùgbẹ́, tó fẹ́ fọwọ́ sọ̀yà lórí pé yes, mo deserve oúnjẹ, torí èmi máa fọwọ́ sọ̀yà, ọmọ mi ò gbúdọ̀ má tọ́jú mi, mo deserve ẹ̀. Ìfà tọmọ bá kọ̀ tí ò bá tọ́jú mi, conscience ẹ̀gọ́ ò ní jó gbádùn, torí pé mo sin ọmọ. Bàbá mélòó èmi fi pé bí ìyá bá ṣe lè fọwọ́ sọ̀yà lórí ọmọ, bẹ́ẹ̀ náà ló ṣe lè jẹ́ kí bàbá fọwọ́ sọ̀yà lórí ọmọ. Wọ́n ti fẹ́ wọlé school sìn. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe fún àwọn ọmọ yín? Ọmọ á lọ sí school, ìyá ló máa ṣe, ìyá ló máa sanwó school. Tó bá di ọjọ́ iwájú, tí ọmọ yẹn bá ṣiṣẹ́ fún ẹ tó o bá ń jẹ, ìjọ ò mọ̀ òòrò wípé òun jẹ ègún mọ́yán? Ìjẹ́ òòrò wípé òun jẹ ọ̀hún? Yorùbá sọ pé wọ́n ń jẹ ọ̀hún. Ìjọ òwò wípé òun jẹ oúnjẹ èpè? Ìjọ òwò wípé òun jẹ oúnjẹ tó máa tètè jẹ́ kó lọ sájùlé ọ̀run? Nísìnyí, ẹjọ́ ẹ̀yin ọkùnrin, September rèé tí gbogbo ọmọ ń wọlé school. Bó o bá máa lọ gbàárù, lọ gbàárù. Bó o bá máa lọ wá ṣẹ́kùn iṣẹ́ ọwọ́ ẹ̀, lọ wá kún. Nǹkan kí nǹkan tó o bá lágbára láti fi support ilé ẹ, láti fi support ìyàwó ẹ, láti fi support àwọn ọmọ ẹ, jẹ́ káwọn ọmọ ẹ náà rí mark, jẹ́ kí wọ́n rí mark ẹ nínú life wọn pé o ṣe báyìí fáwọn. Ẹ má jẹ́ kí obìnrin máa gbà ṣe yín ṣe. Ẹ má jẹ́ kí obìnrin máa gba kádàrá yín, kóbìnrin máa gbapò yín. Ọkùnrin tí ò bá ṣe, ọlá ẹ̀ máa máa rẹ̀yìn ni, obìnrin máa máa gba ọlá ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Èmi ò sọ wípé kẹ́ ẹ ṣe jura yín lọ bẹ́ẹ̀, bó bá ṣe wù kó kéré tó. Alẹ́ mi mọ ọkùnrin kan nínú ìlú, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ òun náà ń pè náà, iṣẹ́ lébra ló ń ṣe. Pẹ̀lú àìní ẹ̀, mo mọ ohun tó ń ṣe nínú ayé àwọn ọmọ ẹ̀. Kó ṣe pé bóyá ó ń ṣe púpọ̀. Níbi tó bá ṣe dé gan, àwọn ọmọ yẹn tún máa máa sọ fún pé, "Dad, don't worry. Dad, don't worry." Àwọn ọmọ yẹn ló tún máa máa sọ fún pé, "Don't worry," pé àwọn lówó lọ́wọ́. Pẹ̀lú ẹnu afẹ́ṣe fáwọn ọmọ yẹn ní, "No, don't worry, àwọn lówó lọ́wọ́." Ẹ ọkùnrin tó bá fẹ́ ṣe, kò dìgbà tó bá gba millions, kò dìgbà tó bá gba trillions. Nínú kòsíkòsí ẹ, nínú àìní ẹ, even ọ̀pọ̀lọpọ̀ yín máa ń hide lórí pé ìyàwó mi wà l'abroad, èmi wà ní Nàìjíríà, ṣé kí n máa ṣẹ́wó ni? Kò ní nǹkan tó máa, no matter how little. Reason ni wípé abroad tíyàwó ẹ wà, tó bá jẹ́ ìyàwó tó níwèé, tíjọba bá tiẹ̀ sọ pé wọ́n help ẹ̀ sanwó ilé, ṣéjọba ló máa bá sanwó fóònù? Ṣéjọba ló máa bá sanwó omi? Ṣéjọba ló máa bá sanwó iná? Ṣéjọba ló máa bá sanwó mọ́tò? Tó bá jẹ́ ni tí ìyàwó tó lọ́mọ méjì mẹ́ta, báwo ló ṣe fẹ́ ṣe? Iṣẹ́ wo ló fẹ́ ṣe tí òfin ní máa kanra mọ́ ẹ gẹ́gẹ́ bí obìnrin? Iṣẹ́ wo ló fẹ́ ṣe tí òfin ní wáàlè tó máa máa ràn án lọ́wọ́? Nígbà tí wọ́n bá sọ wípé torí pé ó wà l'abroad, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ìwọ́de, even kó jẹ́ 20,000 ló ń gbà lóṣù, Kó wá fi ₦5,000 kó wá fi sọrí àwọn ọmọ ẹ pé 5,000 yìí o, ó máa máa lọ sí orí àwọn ọmọ mi lóṣooṣù. Bí ẹnu bá jẹ ojú àtì, àwọn ọmọ ń wọlé school, ẹ ní nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe fọ́mọ. Ẹ dẹ̀ fẹ́ jókòó lọ́jọ́ iwájú, ẹ dẹ̀ fẹ́ jẹun ọmọ yẹn. Ẹ wà heartless, ẹ ní conscience. Ẹ mọ̀ pé oúnjẹ yẹn gan tó bá fún yín, ó yẹ kẹ́ yọ̀ǹda, kẹ́ má jẹ, torí tẹ́ bá jẹ, ẹ fi ń wa orí burúkú àti iná léra yín lórí ni. Tẹ́ ẹ bá mọ̀, kò yẹ kẹ́ jẹ. Ọkùnrin tí ò bá ti tọ́jú ọmọ, tètè ya lọ wá ṣẹ́kùn iṣẹ́ ọwọ́ ẹ o. Reason ni wípé ó depend lórí irú obìnrin tó bá ní. Tí obìnrin tó bá ní tó bá lọ jẹ́ obìnrin tó burú, tí ò lẹ́mìí Ọlọ́run nínú, tó bá di àsìkò tí àwọn ọmọ yẹn bá ní agbára láti máa ṣiṣẹ́ pé o fẹ́ máa jẹ nínú ẹ̀, á bá ẹ wá àìsàn, á bá ẹ wá ikú òjijì, á wọlé àdúà lórí ẹ, kó lọ wẹ̀ ẹ́ nínú wọ̀ǹtú, á jẹ́wọ́ fún ẹ pé obìnrin lobìnrin máa máa jẹ́. Tó bá á wá sọ fún ẹ, tó bá wá ní o wá lọ wọ wọ̀ǹtú, á wá máa sọ fún ẹ pé wọ̀ǹtú tó o bá lọ wọ̀, o máa rojọ́ ni kó tó jẹ. Ẹjọ́ wo ló fẹ́ rò fún oògùn yẹn wípé o fẹ́ jẹun ọmọ tó ò ṣe síbẹ̀? Báwo ni àṣàsí àti èpè tí obìnrin yẹn bá rán ò ṣe ní bá ẹ? Á bá ẹ. Ẹjọ́ wo ló fẹ́ rò fọ́ǹtù? Torí wàá ní o fẹ́ sámọ́ sí ààbò Ọlọ́run. Ààbò Ọlọ́run náà ò ní lè gbà ẹ́ nígbà yẹn. Ààbò Ọlọ́run ò ní lè gbà ẹ́. Tóbìnrin yẹn bá rí wípé òun ló ń dá ṣe wàhálà, òun ló ń dá ṣe gbogbo wàhálà yẹn, ìwọ wá fẹ́ jẹ́ níbẹ̀ lọ́jọ́ iwájú, á bá ẹ wá ikú òjijì. Obìnrin yẹn á bá ẹ wá ikú òjijì, obìnrin á bá ẹ wá àìsàn, obìnrin á bá ẹ wá stroke, obìnrin á bá ẹ wá diabetes. Gbogbo àìsàn tó wà láyé lobìnrin á bá ẹ wá pé kó má lè rí ọ̀nà àti lè jẹun, torí wípé obìnrin yẹn nìkan ló dá ṣe wàhálà yẹn. Obìnrin yẹn nìkan ló dá ṣe wàhálà yẹn. Wàá kọ̀ rí wípé oṣù níjọ́ kan ò jí mọ́. Wàá kọ̀ rí wípé oṣù níjọ́ kan ẹpọ̀n ẹ àti okó ẹ bẹ̀rẹ̀ sí ní wú. Wàá kọ̀ rí wípé oṣù níjọ́ kan ó jí, o lọ sí hospital, wọ́n ní BP ẹ àti o ti ní diabetics. Abẹ́ wá kú òjijì, torí wípé ìyà tí obìnrin míì ń jẹ lórí ọmọ. Mo fẹ́ sọ tòótọ́ fún yín lénìí. Gbogbo yín lẹ wà lórí show ní nígbà tí obìnrin kan tí mò ń advice ẹ̀ wípé ṣé nítorí owó báyìí ló ṣe fẹ́ máa gbé ara ẹ̀ sílẹ̀. Ìgbà tí ọmọ obìnrin yẹn padà pè mí lẹ́yìn àti ẹlòmíì, àwọn obìnrin mi á máa pè mí pé ṣé mo mọ̀ pé àwọn ló máa lọ ń ta ara àwọn kí àwọn ọmọ àwọn lè jẹun. Mo ní ọkùnrin kan nílùú yìí, ó ní àlè kan ní Nàìjíríà. Àlè yẹn wà nílé ọkọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Òun ló ń bọ́ àwọn ọmọ yẹn, ló ń bá oúnjẹ tó bá owó oúnjẹ tó bá send sí bí láti bíbá lọ sóbìnrin yẹn nílé, inú ẹ̀ ló ti máa ra oúnjẹ tí ọkọ ilé náà máa dẹ̀ jẹ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, obìnrin ẹ̀ ní fi nǹkan lẹ̀ fóbìnrin. Obìnrin á dẹ̀ ṣe oúnjẹ, ẹ̀ dẹ̀ jẹ oúnjẹ yẹn, ẹ̀ dẹ̀ máa po obìnrin ẹ̀ nímọ̀ bóyá okó tó lọ dóńta ló fi owó ẹ̀ sóúnjẹ fún yín tẹ́ jẹ. Obìnrin mi á ṣaṣẹ́wó, obìnrin mi á gbé ara ẹ̀ sílẹ̀ láti tọ́ ọmọ ẹ̀ dórí. Ẹ wá jókòó lọ́jọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́, èyí tí ọmọ bá ń ṣe fún ìyá, òun lẹ máa ranjú sí, òun lẹ máa ló ń tọ́jú ìyá ẹ̀ jù. Ìwọ̀nba tó bá fún yín náà kò tún ní tẹ́ yín lọ́rùn. Obìnrin mi àwa tọ́ ọmọ yẹn dórí, ó wá rò bóyá wàá fẹ́ jó oúnjẹ yẹn, obìnrin yẹn ò ní bẹ́ẹ̀ wá kú òjijì. Kò sí bó ṣe fẹ́ ṣe é. Á rò ẹ̀ fàyè, á wọ ẹgbẹ́ àjẹ́ nítorí ẹ̀. Ọlọ́run máa fà kó ń ṣojú ọmọ lékéwù. Bọ́lọ́run bá máa gbẹ̀san lára obìnrin yẹn, á ti kọ́kọ́ rán wọn lọ ṣáájú àrè máa bọ̀, á ti kọ́kọ́ pàwọ́ dànù kó jẹ́ kó ń jayé òun pẹ̀lú àwọn ọmọ òun, kó ń wá lọ sọ́run, kó ń lọ gba ìdájọ́ òun. Bẹ́ẹ̀ kò ní jẹ́ kí wọ́n kó fẹ́ra balẹ̀ kó jóúnjẹ yẹn. Mo mọ obìnrin kan nílùú yìí tó bá ń wẹ̀, lẹ́ni tí mo close mọ́ dáadáa ni, á dẹ̀ máa wẹ ara ẹ̀ báyìí, máa fọwọ́ fọ ojú òbò ẹ̀ báyìí, á máa ní ìwọ lágbájá, ọmọ lágbájá, tó o máa fi wọlé Ọlọ́run sùn, obìnrin rere ò ní tẹ́rí gbaṣọ nínú ilé ẹ̀, o ò ní ṣe gbá òní. Á dẹ̀ máa gbé ọkọ yẹn ṣépè. Mo mọ̀ ọ́, kò ń ṣẹjọ́ òun náà, àdágbé àdáfà ni fún un. Ọkùnrin tó o bá ti mọ̀ wípé o ò tọ́jú ọmọ, tètè ìyá ọ̀nà méjì ò gbúdọ̀ jẹ́. Tètè bẹ̀rẹ̀ sí ní máa wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ ẹ, kó máa save títí fún ọjọ́ alẹ́ ẹ, máa save di ọjọ́ alẹ́ ẹ. Níjọ́ tí mo sọ níbí báyìí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, tẹ́ bá mọ inú wọn sọ́kọ wọn, Ògo ní kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Kò sóbìnrin tó ń dá tọ́jú ọmọ tí inú ẹ̀ ń dùn. Kò sóbìnrin tó ń dá tọ́jú ọmọ tó gbàdúrà kí ọkọ wá jẹ níbi tó ò ti ṣe sí. Bó o bá jẹ gan, á máa ní kí oúnjẹ yẹn kó má sọ̀kalẹ̀ dáadáa nínú ẹni. Bó o bá ń jẹ gan, á ní kó oúnjẹ yẹn má gbàbire nínú ẹni.
Hello, ma.
Kí lẹ fẹ́?
Ẹ kalẹ́, ma.
Kẹ́kálẹ́.
Ẹ jọ̀ọ́, èmi ni mo DM yín.
A ní kí oúnjẹ yẹn má sọ̀kalẹ̀ dáadáa sínú ẹni. I'm telling you, kò sóbìnrin tó dátú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń dátú ọmọ yẹn, lọ wò wọ́n. Ìmí ń ṣaṣẹ́wó, ìmí ń jẹ oúnjẹ ìpọ́njú, ìmí ń rin ìrìn tí ò yẹ kó rìn, ìmí ń wọbi tí ò yẹ kó wọ̀ nítorí kò fẹ́ kọ́mọ ẹ jìyà. Á wá struggle, àtọ́ ọmọ yẹn dórí ìwà wa ti wá ti ṣorí burúkú, ò ní ṣe nǹkan kan. Á wá dọjọ́ alẹ́ táwọn ọmọ yẹn wọ́ ìfẹ́ tẹnu wá wá ló fẹ́ jẹ́. Ó bá ti fẹ́ mú oúnjẹ yẹn sẹ́nu bá gbọ́n lẹ̀ lọ́wọ́ ẹni. Àwọn obìnrin míì tó burú, wọ́n á gbọ́n lẹ̀ lọ́wọ́ ẹni, wọ́n á gbọ́ oúnjẹ yẹn nù lọ́wọ́ ẹ. Ọlọ́run, tó bá fẹ́ jẹ́ àsìkò tó bá àwọn náà sórí, you don't, you men, some men don't know anything. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń dá àwọn obìnrin yín dá bùkátà, tẹ̀dẹ̀ ń fi sọ́kọ̀ pẹ́ bímọ, àwọn náà ń wà yín dẹ̀. Àwọn obìnrin náà ń wà yín dẹ̀. Wọ́n mọ ibi tí wọ́n dúró sí dè yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ ibi tó dúró sí dè yín. Wàláì Ọlọ́run, ẹ obìnrin tó bá ní mo parọ́, ẹ lọ kọ́ sórí péjì mi pé mò ń parọ́. Wọ́n mọ ibi tó dúró sí dè yín. Nítorí ẹ̀ ló fi máa ń dàbẹ̀ ni wípé ńgbà mi wọ́n ní àsìkò tó yẹ kó dẹ̀ máa jẹun ọmọ rẹ̀, ó dẹ̀ fòṣánlẹ̀, òkú, ó máa kú. Kò ń ṣe pé ó máa kú. Oúnjẹ ọmọ wo ló fẹ́ jẹ, ọmọ tó ò tọ́jú, ọmọ tó jẹ́ pé ìyá nìkan ló ṣi torí? Báwo ló ṣe fẹ́ jẹ́ tí ò ní ju ẹlẹ́nu? Wàá kú. I'm telling you, bó òkú wàá ṣàìsàn tó ò nílè lẹ́nu àti jóúnjẹ gidi lọ́wọ́ ọmọ yẹn. I'm telling you, ó better kẹ́ ló máa ṣe àtúnṣe. Ọkùnrin tó bá fẹ́ ṣe, kò sí iye ìgbà tó bá ń gbà, kò sí bó ṣe lè kéré tó, as long as tó bá ti ní iye tó ń gbà ní oṣù, kódà kó jẹ́ ₦1, máa ro tàwọn ọmọ ẹ, kó máa mọ̀ wípé èjì ti ń súnmọ́, ó tó stage kan tí agbára ò ní sí mọ́. Àwọn ọmọ èmi gbọ́kànlé àwọn ọmọ mi, torí ẹ̀ ni mo wò lẹ́yìn Ọlọ́run, àwọn ọmọ mi ló kàn nú gbèsè ayé mi. Tí kú bá dé lénìí, tó bá sọ fún mi wípé a fẹ́ mú ẹ lọ o, màá kọ́kọ́ béèrè question kan: ṣé tí n bá lọ, ṣé àwọn ọmọ mi, a fẹ́ mú ẹ lọ fún ìràpadà àwọn ọmọ ẹ, káwọn ọmọ ẹ lè di olókìkí, kán lè di aláyọ̀, kí wọ́n máa lọ, máa máa rẹ́rìn lọ sọ́run ni. Mo máa máa rẹ́rìn lọ sọ́run ni pé ṣé àwọn ọmọ mi ìyà ò ní jẹ wọ́n. Máa máa ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ ló wà nínú irú position tí mo wà, tó ní irú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn sí àwọn ọmọ ẹ̀. Kí ló dé tí ẹ̀yin ọkùnrin mi tẹ̀lé nírú ìfẹ́ yẹn? Báwo ni ojú mẹ́rin ṣe máa bímọ tí ojú méjì ṣe máa máa tọ́, tí ẹ wá rò wípé ọjọ́ alẹ́ ẹ máa máa jẹ oúnjẹ yẹn mùkàmùkà, ẹ ní máa funra pé oúnjẹ tí mò ń jẹ yìí, ṣé kò ń ṣọ̀hún ni mò ń jẹ? Tó bá ti tọ́jú ọmọ, tó bá ti dọjọ́ alẹ́, tó bá ti ń jẹ oúnjẹ ọmọ yẹn, bákan méjì ni. Tí ìyá ẹ̀ bá ti wà láyé, ti fúnra ti fúnra ní kó máa jóúnjẹ yẹn o. I'm telling you, anything tó bá gbà lọ́wọ́ àwọn ọmọ yẹn, ti fúnra ti fúnra ní kó máa gbà á. Anywhere tó bá bọ́ obìnrin yẹn, ti fúnra ti fúnra ní. Ẹ má rò pé yá obìnrin ò gbọ́n. Ẹ má rò pé obìnrin ò gbọ́n. Wọ́n ń bá yín ṣí ọjọ́ ikú yín síwájú. Wọ́n mọ ibi tó máa ti mú yín o, torí pé wọn ò ní dájẹ ìyà yẹn kí wọ́n wá jókòó kó wá rí wípé àwọn kò jẹ̀yà yẹn gbé. Ìwọ náà dẹ̀ ṣe gbogbo gbogbo orí burúkú tí ẹ ṣe, ò dẹ̀ ṣe gbé, wàá dẹ̀ wá fẹ́ jẹ́, kò ní gbà o. I'm telling you, kò ní gbà o. Obìnrin ò ní gbà fún ẹ o. Abẹ́ wá kú o, abẹ́ wá ìsàn, abẹ́ wá diabetics, abẹ́ wá stroke. Honestly, obìnrin tó bá mọ̀ wípé nǹkan tí mò ń sọ ìtòótọ́ ni, ẹ bá ń type 100%. Ẹ bá máa type 100%. Kò sí bó ṣe fẹ́ jẹ́, kò ní gbà. Bó bá bẹ rẹ́rìn gan, ẹ̀rín yẹn ò ní dénú fún. O ò mọ reason tí ẹ̀rín yẹn ò ní dénú fún, torí pé bó bá ṣe ń jẹ oúnjẹ yẹn báyìí, ìgbà tó bá ń jẹ tínú ẹ̀ ń dùn, Obìnrin á máa rántí àwọn bitter experience tó ní in the past pẹ̀lú àwọn ọmọ yẹn. Obìnrin á máa rántí time tó jẹ́ wípé òun need ẹ, you were not there. Ibẹ̀ tí ibi tí ọkọ obìnrin yẹn máa lọ nìyẹn. Tó bá béèrè owó lọ́wọ́ ọmọ tí ó fún ẹ, tínú ẹ ń dùn, àbí tó gbàṣọ wọ̀, ó fẹ́ lọ sí graduation, tó o mọ bọ́mọ ṣe jáde school, àbí o gbàṣọ wọ̀, ó fẹ́ ṣègbéyàwó, tó o mọ bí ọmọ ṣe ṣègbéyàwó, o mọ bó ṣe sin ọmọ débi pé ó dé stage pé ṣègbéyàwó. Sórí ìwò tí obìnrin máa wù ẹ́ lórí high table, bẹ́ẹ̀ ni wípé kò fẹ́ bọ́lẹ̀ báyìí, kò fẹsẹ̀ kọ, kò dẹ̀ slump láti bẹ̀, kò dẹ̀ ní stroke. I'm telling you, because kò easy fún obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dá ọmọ tọ́. Tó bá ń ju agbádá báyìí, obìnrin á máa, tó bá ṣe ju agbádá yẹn, á finú ṣépè fún ẹ pé agbádá ìyà yìí, agbádá yìí máa padà dágbádá ìyà. Tó bá tún jù báyìí, á tún finú ṣépè fún ẹ, agbádá tó jù ó máa padà dágbádá ìyà. Mo ń sọ fún yín, ṣe rí 100%. Ẹ lọ wá bí ẹ ṣe máa get involved láti máa tọ́jú ọmọ yín, no matter how little, no matter how small, torí wípé tó o bá jókòó pé wàá ṣe gbé, obìnrin rẹ̀kẹ́ ó dúró díẹ̀ o. Ká dẹ̀ máa wò náà, ìṣẹ́jú mélòó lèèyàn fi ń rù là? Tọmọ bá ti wọ yunifásitì, tó ti di pé ó ti jáde, ó ti jábọ̀, kí ló dé tó o ṣe lè bọ̀ tó o bá support ọmọ débi pé orí ẹ̀ lè wà, ó lè ní sound mental health, tó yẹ pé ó máa fi orí ẹ̀ lè wà pé òun fẹ́ kàwé, ó lè reason well, tó o fún ní love, tó o fún ní support, àwọn ọmọ yẹn á yọ ọmọ kọ́mọ. Ṣé ìwọ ti wá rò ó pé bí ìwọ ọkùnrin ṣe ń ṣe, tóbìnrin bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé òṣìdìran nìran yín máa jẹ́? Because tí wò bá lówó, tíyàwó ò lówó, tẹ́yìn méjèèjì náà, tí wọn náà tún tó tún wà responsible, tíyàwó náà ṣùtù láti má wà responsible, ó máa di vicious circle of poverty. Òṣìdìran ni. Bẹ́ẹ̀ tí ìwọ bá ṣe rábaràba, tóbìnrin struggle, ó wá rò bóyá lọ́jọ́ iwájú obìnrin yẹn á fojú re wò ẹ́. O rò pé ìfẹ́ máa cover ẹ̀? Ìfẹ́ ò ní cover ẹ̀. Ìwò tí ó máa wo àparò bíi pé ká fi ẹ́ dálá ni. Bó o bá lọ, àgbàdúrà kó o má dé. Bó o bá sùn, àgbàdúrà kó o má jí, torí á wo ìyà tó jẹ lórí ọmọ ẹ̀. Gbàgbé ẹ̀, ìfẹ́ kankan ò ní ràn nígbà yẹn. Ó tọ́ ni mò ń sọ fún yín, ìfẹ́ ò ní ràn án. Ẹwẹ́ ni tó sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pé ó nírú nǹkan báyìí inú kó tó sọ síta? Ọkọ ẹ̀ á dẹ̀ lọ, á dẹ̀ bọ̀. Irú obìnrin báyìí tó Ọlọ́run bá fi ìkà sí nínú, ó lè yanjú ọkùnrin yẹn pé má tiẹ̀ máa lọ, ó kúkú bá mi tọ́jú ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tí ọmọ bá wà pẹ̀lú òbí, tí obìnrin dá gbé títí títí tó fi jáde yunifásitì, kí ló obìnrin yẹn tún wá nídìí ọkùnrin fún? Ṣé ńgbà tọmọ ti wá jáde, tó yẹ kóbìnrin máa travel káàkiri, kó lọ máa rí àwọn ọmọ, kó máa ṣeré, ọkùnrin á wá cross leg, á wá fẹ́ máa ṣe níbi tí ò ti jẹ́ sí? Gbogbo wa náà la mọ̀ wípé tá a bá wà níbi iṣẹ́ kan tí ó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé àwa go good, tọkọ̀ wá gbẹ́nìkan wá tó gbélé wa lórí, tá a mọ̀ pé ó ní better qualification, a sì máa jowú onítọ̀hún pé ó bá mi níbí báyìí ni òun dẹ̀ wá fi ṣọ̀gá mi. Káńbèlè tẹ wípé ẹni tó mọ̀ pé ẹjọ́ bímọ, ó wá ń datọ́, ó ń da face bùkátà, ó ń dá face problem, ó wá rò wípé lọ́jọ́ iwájú obìnrin yẹn so àwa ìfẹ́ á cover. Ìfẹ́ ò lè cover ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń kú nígbà tí iṣu ọmọ bá jiná fún wọn jẹ, tó yẹ kó máa jẹ iṣu ọmọ, I'm telling you, tẹ bá wo ìsàlẹ̀, mi ò sọ pé gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ikú wọn ọwọ́ obìnrin ló ti wá. Kò sínú obìnrin tó máa dùn pé kó rí ọkùnrin tí ò ṣe kó fẹ́ wá máa jẹ. Kò sí, kò sí. Wọ́n á bẹ́ẹ̀ wá ikú yẹn, bọ́n bá bẹ́ẹ̀ wá lójúmọmọ, wọ́n á bẹ́ẹ̀ wá spiritually. Kó máa ké tàbátí àdá, tàbátí àdá yẹn ò ní yọ ẹ́ nínú ẹ̀. Kó lọ ra Seven Book of Moses, o ò lè bọ́nú ẹ̀. Wọ́n á farabalẹ̀ destroy ẹ ni. Wọ́n á ní àwọn fẹ́ lọ fèsì Ọlọ́run, àwọn ajáyé yìí tán. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, kẹ má bàa máa kúkú gífà nígbà tí iṣu ọmọ yín bá jiná. Ẹ lọ turn a new life lénìí, ẹ lọ turn better, ẹ lọ change ways yín lénìí. September ló dé yìí. Ẹ try, no matter how small, ẹ jẹ́ kí ìyàwó yín rí impact yín ní bí coat yín ṣe rí, bí oko yín ṣe rí.
Ẹ dóyàwó yín pẹ̀lú ẹ̀ pé níwọ̀nba tí agbára yín ká, ẹ jẹ́ kí ìyàwó yín rí pé agbára yín ká. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín rí pé agbára yín ká. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ní ó yẹ kọ́ ọmọ wá bí yín. Ọmọ tó ti mọ̀ pé ó ń lọ sí school, ṣó yẹ kó bí ẹ kó tó mọ nǹkan tó máa ṣe? Ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ bìkítà. Ẹ wò pé ìyá ẹ wà ń bẹ̀, ìyá ẹ wà ń bẹ̀, ṣùgbọ́n tó bá di àtijọ́ jẹ, kò ní sí pé ìyá ẹ wà ń bẹ̀, kò ní di wípé ìyá ẹ wà ń bẹ̀. Ẹ wá fẹ́ jẹ́, tó bá jẹ́ yín náà ní kọ́, ṣénu yín máa dùn sí? Bóbìnrin yẹn go ò sọ̀rọ̀, bó bá mú oúnjẹ ọmọ yẹn lọ sẹ́nu báyìí, tó bá ń fi ọkàn tó fi ń ṣépè fún ẹ pé oúnjẹ ọmọ olórí burúkú, olòṣì, nǹkan tó ṣe ó fẹ́ máa jẹ, ayé ẹ̀ ò ní dáa, tó ń ṣépè yẹn sínú, kó wá máa fojoojúmọ́ máa ṣépè yẹn, ó rò pé kò ní come to pass? Tó dẹ̀ jẹ́ wípé lóòótọ́ ò ṣe, àbí tó kọ̀ rọra ṣe, tó fi pé o ti ṣe bàbàrà, tó fẹ́ mu sẹ́nu báyìí, tó gbé ẹ ṣépè burúkú láti inú ẹ̀, ó fi pé kò ní come to pass. It will come to pass. Ẹ lọ change ways yín lénìí, kẹ má lọ máa kúkú gífà, kẹ má lọ máa kúkú gífà. Ẹ lọ change ways yín lénìí. September ló wọlé yìí. Bẹ́ẹ̀ bá lágbára gbogbo, bẹ́ẹ̀ bá lágbára àti ra nǹkan, tó bá jẹ́ pé ìyàwó yín ló ń san school fees, ìyàwó yín ló ń ra ẹrù ọmọ, ìyàwó yín ló ń ṣe gbogbo ẹ̀, ìyàwó yín ló ń ṣe gbá, ló ń ṣàwo. You understand? Ẹ try as much as possible kí ẹ̀yin náà ẹ tiraka. Ẹ bójú owó school nìkan lẹ lè gbé, ẹ gbé owó school, ẹ jẹ́ kí ìyàwó yín gbé yòókù. Bó jẹ́ owó pé provisions ọmọ lọ sí school lẹ lè gbé, ẹ gbé, ẹ jẹ́ kí ìyàwó yín gbé yòókù. Bó jẹ́ owó aṣọ school, bàtà school, ìwé school, ẹ gbé, ẹ jẹ́ kí ìyàwó yín gbé yòókù. Ẹ má fi gbogbo ẹ̀dá ìbànújẹ́ ló máa ń ṣe fóbìnrin. Kò sí bóbìnrin ṣe lè lówó tó láyé, tí ọkùnrin ò bá bá dá sí ọ̀rọ̀ ọmọ, kò kí ń feel fulfilled. It's as especially obìnrin tó bá farabalẹ̀ kó tó marry, tí ó jẹ́ pé ó ṣe nǹkan tí wọ́n ń ṣe kó tó lọ lé ọkọ, kó wá rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n fẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì, kí ọkùnrin máa káràmásìkí ọmọ wọn, á wá máa feel useless, á máa feel useless wípé kí làlámọ̀ rí ìwé tóun kà, kí làlámọ̀ rí sùúrù tóun ní, pẹ̀lú gbogbo sùúrù tóun ní náà, àfi bẹ́ẹ̀ ni wípé òun ò ní sùúrù ni. Ìgbé ọmọ tó fẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì, ìgbé ẹ̀ lòun ń gbé, torí ọmọ tó fẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì náà máa ní ọkùnrin ògbó. Láyé àtijọ́, lọkùnrin ò kí ń bá dá sí nǹkan, wọn á ní ò farabalẹ̀, torí ẹ̀ lójú ẹ̀ ṣe ráre. Ṣùgbọ́n nísì, àwọn ọmọ tí wọn ò wá farabalẹ̀ yẹn, àwọn náà ń bọ́ sọ́wọ́ ọmọ tó ẹni tó ń tọ́jú wọn jù. Àwọn tó farabalẹ̀, tó fẹ́ níṣu lọ́kà lẹ́yìn iṣu, àfi bẹ́ẹ̀ ó máa ń dàbẹ́ ni pé iṣu àti epo tó gbé lọ fún fámìlì wọn yẹn, wọ́n ti fi rà wọ́n pa ni, òun ni wọ́n fi sanwó òkẹyìn fún wọn. Lẹ́yìn tó bá ti sanwó oṣù àti epo yẹn, kò sí nǹkan míì tí wọ́n fẹ́ ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, kò yẹ kó rí bẹ́ẹ̀, because ó máa ń ba inú obìnrin jẹ́, ó máa ń jẹ́ kóbìnrin feel pé òun ò lóyún, àbó òun ṣe èrè náà. Àwọn oyún kan wà tẹ́ pé tó bá lọ sọ fọ́kùnrin pé mo lóyún, á ní àbó òun ṣe èrè, ṣé mi ni mo fún ẹ lóyún? Ẹni tó lóyún, à pẹ̀lẹ́, o ti lóyún, my dear, ó yá yẹn, jẹ́ kí n lọ tọrọ ẹ. Tó dẹ̀ wá bímọ tán, tẹ tọrọ ẹ̀ tán, tó dẹ̀ wá dáadáa ọmọ yẹn, bóyá tó kọ̀ bá ṣe wéréde wéréde, tó dẹ̀ yá báyìí, ìmí àti ẹ̀ máa sọ fún ìyàwó ẹ̀ pé ṣèbí ìlú òyìnbó ló ń gbé, ṣèbí àwọn èèyàn ń gbé nílùú òyìnbó, wọ́n dẹ̀ ń tọ́jú àwọn ọmọ wọn, wọ́n ń gbowó ìlú òyìnbó. Ìmí à máa sọ fún ìyàwó ẹ̀ pé nítorí pé o ti ń gbowó, òun ò ní ṣe nǹkan kan. Ọlọ́run ò ní ṣe yín bẹ́ẹ̀. Ìmí à máa bá ìyàwó ẹ̀ jà lórí owó tí wọ́n ń fún ìyàwó. Ìmí à ní inú owó tó ń fún ìyàwó yẹn ni kíyàwó yẹn ti máa tọ́jú ọmọ. Ṣé èló níjọba ń fún wọn tó máa tọ́jú ọmọ, tó máa sanwó oúnjẹ ọmọ, tó máa raṣọ fọ́mọ, tó máa take care ọmọ? Èló níjọba ń fún àwọn obìnrin? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So tó o bá ti ṣe, tó bá dọjọ́ alẹ́, wò ó, mo ìgbà tí mo ń fly, a máa ń lọ sí Senegal. Àwọn àáfàá tó gbóná dáadáa, Senegal, Dakar náà pọ̀ sí, Banjul, Dakar làwọn àáfàá tó gbóná pọ̀ sí. Ṣòrí tó o bá ṣe ẹ̀tọ́ ẹ, tó bá dọjọ́ alẹ́, kí àwọn àáfàá yẹn kọ́ máa wọn wọ̀n tún fún ẹ láti Banjul àti Dakar, kí àwọn wòlíì máa bẹ́ẹ̀ ṣe ètò láti Jerusalem àti Israel, obìnrin á mú ẹ balẹ̀.
Obìnrin á mú ẹ balẹ̀ wípé kò lè jẹ́ kó rọ́nà lọ, kò lè jẹ́ kó jẹ́ṣẹ́ ọwọ́ òun tó ń fúnra ara òun dàyàdé. Tí ò bá mú ẹ balẹ̀ spiritually, á mú ẹ balẹ̀ ṣá ni. I'm telling you. Àwọn kan lè máa ní irọ́ ni mò ń pa o, bẹ́ẹ̀ tí ń bá rí mi ò kí ń sọ. Tó bá ní a máa jẹun ọmọ, tó ò bá ti ṣe fún ọmọ, má ṣàmì o. That is one. And number two, tó o bá ti ṣe fún ọmọ, tètè ya lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ ẹ, kó ti mọ̀ wípé ò ṣe ò jẹ nǹkan tó máa jẹ dọjọ́ alẹ́ ẹ, kó ti ṣe sílẹ̀. Kò nǹkan tí mo ní kí n sọ fún wa nìyẹn. Then ẹ̀yin obìnrin, àwọn ọ̀rọ̀ kan wà tó máa jẹrà mọ́ inú wa tá a gbọ́dọ̀ sọ síta, a gbọ́dọ̀ sọ fún ọ̀rẹ́ wa gan, let alone ẹni tí ó ń jẹ́ ọkọ wa. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹnu wọn fi máa ń yọ̀? Tó bá ti ń gbọ́ tọkùnrin bá ti ń sọ fún ẹ pé, "Don't worry, confess, jẹ́wọ́ fún mi. Tó bá jẹ́wọ́ fún mi, á lè tán nínú mi. Tó bá jẹ́wọ́ fún mi, má worry, má forgive ẹ, má lè forgive ẹ," má dá lóhùn o. Àwọn nǹkan kan wà tó máa ṣe tó ò gbúdọ̀ jẹ́wọ́. Tó bá ti lọ rìnrìn kùnrìn, bí irú obìnrin kan tó jẹ́wọ́ fọ́kọ ẹ̀ pé ẹ òun ti àwọn kọ̀ kiss náà ní kíní kan. Tó bá ti jẹ́wọ́ kiss, ọkùnrin ti máa sọ fún ẹ wípé o ò lè jẹ́wọ́ fóun wípé wọ́n dú ẹ ló ṣe jẹ́wọ́ kiss. Kiss ló jẹ́wọ́, ọkùnrin ti bẹ́ẹ̀ sọ, ọkùnrin gbà wípé o ti jẹ́wọ́ pé wọ́n dú ẹ nìyẹn. Àwọn ọ̀rọ̀ kan wà tí jẹ́ pé kò sí bí ọkùnrin yẹn ṣe lè bó ṣe lè yóò fẹ́ tó, kò sí bí ẹ ṣe lè jà tó, wípé even kò jà, kò ẹ kó kúrò nílé ọkùnrin, kẹ́ lọ for some time, kẹ́ wá padà wá. Ṣó mọ̀ pé ẹ̀yin méjèèjì ti separate, ẹ lè rìnrìn tó wù yín. O ò lẹ́tọ̀ọ́ láti sọ fún ọkùnrin pé during the time tá a separate o, mo léèyàn kan tí mò ń date o, wípé tá à ń dóra wa. You are not supposed to say that. You are not supposed to say all of that. Àwọn ọ̀rọ̀ kan wà tó ò gbúdọ̀ sọ síta fọkùnrin, tó ò gbúdọ̀ jẹ́wọ́ ẹ̀ láyé. Tó bá fi ọkùnrin, even kọkùnrin ká ẹ báyìí lójú méjèèjì, wàá máa sọ pé kò rí bẹ́ẹ̀. Tó bá ti ń jọ̀rọ̀ pé ó ká ẹ pé wọ́n ń do ẹ, wàá máa ní kò rí bẹ́ẹ̀. Tí ò bá ti sí làgàtà ń bẹ̀, wàá máa sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe. Tó bá ní bẹ́ẹ̀ ni, wàá ní nǹkan tó rí kọ́ nìyẹn. Nítorí tó bá sì ń sọ pé kò rí bẹ́ẹ̀, nǹkan tó rí kọ́ nìyẹn, nínú ọkàn ọkùnrin á sì máa wò ó pé ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ o. Ó ní kò rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀ o, bóyá kò ń ṣe nǹkan tí mo rí nìyẹn. The moment tó bá ti jáde láti ẹnu ẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, wo ọ̀run méje ò lè yọ kúrò nínú ọkùnrin yẹn. Ó ti marriage yẹn ti finish. Tó bá ti lè jẹ́wọ́, tó o bá jẹ́wọ́, tọkùnrin bá mú ẹ báyìí, tó bá sì ń sọ fún pé kò rí bẹ́ẹ̀ sẹ́, á máa wò pé ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ lóòótọ́ o, àbí mi ò rí ni, àbí mo rí ni, àbí lóòótọ́ ni, àbí lóòótọ́ kọ́. But the moment tó bá ti lè sọ báyìí gbàm, ayé fúnra rẹ̀ ti bà ayé ara ẹ̀ jẹ́. Tó o bá màámi máa ní ọbẹ̀ ṣáàlè, ọbẹ̀ ṣáàlè àìwí ọkọ, ọbẹ̀ ṣáàlè àìwí ọkọ. Tí a bá ti yóò fẹ́, tífẹ́ bá ti da orí wa rú, ẹ jẹ́ ká máa lu ọpọlọ wa pẹ̀lú ìfẹ́, ẹ jẹ́ ká máa lo ojú wa pẹ̀lú ìfẹ́. Torí ìwọ máa fi pé nǹkan tó o fẹ́ sọ yìí, o fẹ́ fi impress ọkọ ẹ. Nǹkan tó fẹ́ sọ yìí, o fẹ́ sọ nítorí pé kọ́kọ́ ẹ bá lè trust ẹ. O ti end up láti ba ìgbésí ayé ara ẹ jẹ́. O ti end up fúnra rẹ̀ láti da marriage yẹn rú. Tí ọkọ yẹn ò bá fẹ́ fi eyín yẹn gé ẹ jẹ at that point, nítorí pé kò fẹ́ blame, kò fẹ́ kó blame ara ẹ for telling him, ó sì máa wá nǹkan kékeré kan tó máa wé mọ́ ẹ lẹ́sẹ̀, tó máa fìfì wá fi wọ́n ò ní mọ̀ pé kinní yẹn ló wà nínú ẹ o. Ò ní mọ̀ pé nǹkan tó sọ fún yẹn òun ló wà nínú ẹ, but kò ní fẹ́ jẹ́ kó mọ̀ pé kinní yẹn ló wà nínú. Á wá máa ṣọ́ ẹ. Ó lè jẹ́ pé after 2 years tó ti sọ̀rọ̀ yẹn fún ló máa wé nǹkan mọ́ ẹ lẹ́sẹ̀. Kinní tó wà nínú ẹ ló wà nínú ẹ o. Ní tó ti sọ fún nígbà yẹn ló wà nínú ẹ o. But á dúró kí atẹ́gùn fẹ́ sí, kí wọ́n gan ti gbàgbé ara. Á dúró, ẹgbẹ́ àti regbé, ẹgbẹ́ àti regbè. Wàá kọ̀ ṣe nǹkan kékeré báyìí, á dẹ̀ wọ ọmọ ẹ lọ́wọ́. Wọ́n á bẹ̀ tí kò ní gbà, wọ́n á bẹ̀ tí kò ní gbà. O kò ń ṣe nǹkan wàá wá máa wò pé a ṣẹ̀ṣẹ̀ ń jà, ṣé kò ju nǹkan kékeré yìí lọ ni? Nǹkan kékeré yẹn kọ́ o. Ní tó ti sọ fún ló ti wà nínú ẹ̀ o. Ìjọ́ tó ti sọ fún yẹn, marriage yẹn ti finish.
Bẹ́ẹ̀ kò ní fẹ́ jẹ́, kò ní fẹ́, ó ti finish níjọ́ yẹn. Ẹ kò wà nínú ẹ̀ ni marriage yẹn ti finish. Bẹ́ẹ̀ kò ní fẹ́ jẹ́ kó blame ara ẹ pé o ṣe sọ fóun. Tó bá jẹ́ pé ẹni tó ń funra níjọ́ tó o ti sọ fún, tó bá jẹ́ ẹni tó ń dú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ẹ̀márùn lọ́sẹ̀, wàá rí pé ó máa reduce ẹ̀ẹ̀mẹ́ta. Látẹ̀mẹ́ta, tó bá yá, reduce ẹ̀ẹ̀kan. Látẹ̀ẹ̀kan, tó bá yá, á di ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀ kan, á di ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2. Láti ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2, á di ẹ̀ẹ̀kan láàrin oṣù kan. Láti ẹ̀ẹ̀kan láàrin oṣù kan, á di wípé ó rẹ̀ mí, mo ti ṣiṣẹ́. Òbú ẹ tí ó máa rùn sí ni, but a máa cut rẹ̀ díẹ̀ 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 lọ́wọ́ pẹ̀lú ẹ̀ títí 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 àwa nígbà tí ò bá wá lè stand ẹ̀ wọ́n, because already ìjọ́ tó ti sọ fún ló ti irritate ẹ̀. Ìjọ́ tó ti sọ fún nífẹ̀ẹ́ yẹn ti tán. Ìjọ́ tó ti sọ fún ló ti ń wẹ̀ bí ẹlẹ́gbin, ló ti ń wẹ̀ bí àkísà, ló ti ń wẹ̀ bí ìgbẹ́. Ìjọ́ tó ti sọ fún ló ti irritate ẹ̀, ló ti kúrò lọ, ẹ̀mí ẹ̀ ti kúrò lọ́rọ̀ ẹ̀. So àwa máa tolerate ẹ díẹ̀ díẹ̀, a máa cut ẹ off díẹ̀ díẹ̀. Ṣoríjọ́ tí ò bá lè tolerate ẹ mọ́, fúnra rẹ̀ ló máa plan ní strategy tó máa fi wọ́ mọ́ ẹ lọ́wọ́. Fúnra rẹ̀ ló máa plan kíní yẹn sílẹ̀ fún ẹ, wàá dẹ̀ kó sínú trap yẹn. Òun ló plan ẹ o. Ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe, ó ti mọ bó ṣe máa react sí, ó dẹ̀ ti mọ nǹkan tó máa ṣe after tó bá react sí bẹ́ẹ̀. Òun ló máa plan strategy tó máa fi kó sínú trap yẹn. Wàá dẹ̀ kó sínú trap yẹn, wọ́n á wá bẹ́ẹ̀ tí kò ní gbà, kò ní gbà, because reason tí ó ṣe nígbà ni wípé ó ti sú látijọ́ tó ti sọ fún, kò lè stand ẹ̀ mọ́ nísìn. So and at that point, ṣoríjọ́ tó ti sọ fún yẹn, tó bá jẹ́ni tí ò ní girlfriend, nínú ọ̀sẹ̀ yẹn ló máa ní girlfriend míì. Tó bá jẹ́ni tó ní girlfriend tẹ́lẹ̀ tó ń fi pamọ́, tí kò wà serious pẹ̀lú girlfriend yẹn, inú tó bá jẹ́ ẹni tó ní girlfriend bíi mẹ́rin, tó jẹ́ pé nínú mẹ́rin yẹn kò serious tẹ́lẹ̀, but nísìnyí láàrin mẹ́rin yẹn, á wá máa wá ẹni tó máa mú as permanent girlfriend láti fi replace ẹ níjọ́ tó ti sọ̀rọ̀ yẹn fún. A máa wá ẹni tó máa mú nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn láti replace ẹ. Tó bá ti wá pick ẹnìkan, á wá bẹ̀rẹ̀ sí ní build relationship yẹn. Girl yẹn gan á notice, girl tó wà ń ta yẹn gan á notice pé bọ̀bọ́ yìí ti ń serious pẹ̀lú òun, toró ti ń prepare, ó máa gbàwọ̀ dànù, ó ti mọ̀ pé ó ti lọ, so ó wá ń prepare the other one sílẹ̀ láti replace ẹ. Soríjọ́ tó bá ti gbé débi wípé yes, ó ti wà satisfied níbi tó dé láti get rid of you, I get rid of you, the other one máa take place ẹ. Wọ́n á bí ẹ tí kò ní gbọ́, because already the other one yẹn, ó ti build ẹ̀ dé ibi tí òun fẹ́ gbé dé. Ó ti build ẹ̀ dé ibi tí òun fẹ́ gbé dé. So ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń jófẹ̀ẹ́, tẹ́ ẹ bá ń yàdò, ẹ máa control ẹnu yín, àwọn nǹkan tẹ́ ẹ bá ti ṣe tó dirty. Torí mo rí obìnrin kan tó ní ẹ ìgbà tọkọ òun bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan, a sì máa sọ̀rọ̀ ọ̀rọ̀ fóònù ló da ayé eléyìí rú o. Ìgbà tọkọ òun bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan, òun á rìn síta, òun dẹ̀ fẹ́ kó trust òun ni o. Òun á láti jẹ́wọ́ fún wípé òun àti ọkùnrin yẹn kiss. Ó ní àtìgbà yẹn báyìí kinní kan. Mo ní if marriage yẹn ti tán. Mo ní marriage yẹn ti tán. Ẹ má tanra yín. Béèyàn kan bá sọ fún yín wípé ìdáríjì kan wà lẹ́yìn tí ọkùnrin bá ti ká ẹ báyìí pé o dókòǹtà, kò sí ìdáríjì kankan. Tó bá dáríjì ẹ nísìn, ó rí i pé ọkùnrin míì ibi tó wicked dé, á máa rè ẹ́, á máa rè ẹ́ títí òróró òfin ní sí lójú ẹ mọ́. Á máa rè ẹ́ títí o máa fi dé stage tó yẹ pé tóun bá fi ẹ́ lẹ̀, ọkùnrin mi ò ní gbà ẹ́. Torí tọkùnrin mi, ìgbà míì tọkùnrin obìnrin bá ọkùnrin bá fi obìnrin míì lẹ̀, kò ń fẹ́ kó wà lọ́dọ̀ ọkùnrin, ó máa fẹ́ jẹ́ power bíi pé yes, obìnrin tí mo filẹ̀, kò sọ́kùnrin kankan tó máa fẹ́ mọ́. Á wá máa rì ẹ́ débi tí ọkùnrin mi ò fi ní pè ẹ́ mọ́. Ìgbà tí òróró yẹn bá ti dry lójú ẹ̀, tó rí wípé kò sọ́kùnrin, kò sí ìwúlò kankan, ọkùnrin kò ní fẹ́ fẹ́ mọ́, ìgbà yẹn ló máa gbé ọwọ́ jáde. Ìgbà yẹn ló máa yọ ọwọ́ jáde fún ẹ. Ìgbà yẹn ló máa mọ̀ wípé nǹkan tó ṣe fún kò ì tán nínú ẹ̀. Tí ọkùnrin bá ti mú ẹ, tó o bá ti fi ẹnu ara ẹ confess, o sì lè máa jókòó pé no, kò ṣẹlẹ̀ sẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó o bá ti fẹnu ara ẹ sọ, àbí tó ti mú ẹ báyìí, tí òróró bá sì wà lójú ẹ, arábìnrin, sister mi, tètè mọ bó ṣe máa pọ̀ síwájú rajà, pọ̀ síwájú rajà, nítorí wípé ó lè bẹ at that time ọkùnrin lè fẹ́ dáríjì ẹ, but tó bá mú kúrò ní ojú ẹ, ṣó lè wipe ẹ off kúrò nínú ọpọlọ ẹ? Àfọkùnrin tó bá ní stroke, tó ti lose memory, ṣó o lè wipe ẹ kúrò nínú ọpọlọ ẹ?
Tó o bá ti lè wipe ẹ̀ off kúrò, tó o bá ti lè wipe ẹ̀ kúrò nínú ọpọlọ ẹ̀, kò sí ìdáríjì kankan nírú nǹkan báyẹn. Má tanra ẹ̀. So ó better ṣọ́ ẹnu ẹ, ṣọ́ ẹnu ẹ. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ, even fún ọ̀rẹ́ èèyàn. Àwọn nǹkan míì wà tó ò ní sọ fún ọ̀rẹ́ ẹ, let alone ẹni tó jẹ́ ọkọ ẹ. Ṣọ́ ẹnu ẹ. Hello.
Hello, sis.
Yeah.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ah, àbúrò yín ló ń sọ̀rọ̀. Ẹ ní nọ́mbà mi sí.
Ah, Ọpẹ́, màá pè ẹ́ padà, mo wà live, màá pè ẹ́ padà.
Okay, okay, later.
Yeah. Ṣọ́ ẹnu ẹ. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń sọ. Àwọn ọ̀rọ̀ míì wá, jẹ́ kó jẹrà nínú ẹ. Ọ̀bẹ ṣáàlè, màámi ló sọ, ọ̀bẹ ṣáàlè àyíwí ọkọ. Gbogbo ẹ̀yin, ah, mo màmá rí bọ̀bọ̀ yẹn kíní kan. Ẹnìkan sọ story kan fún mi lénìí. Òun àtọkọ ẹ fẹ́ra wọn, wọ́n ní wọ́n wá lọ sẹ́kọ̀ọ́, wọ́n ló lóun meet former boyfriend òun. Former boyfriend yẹn dẹ̀ wá bá sùn. Ó wá sọ fọ́kọ ẹ̀ pé ẹ kò mọ bó ṣe, òun ò mọ bó ṣe ṣẹlẹ̀. Ọkọ ẹ̀ ní jẹ́wọ́ fún mi. Ó wá jẹ́wọ́ fọ́kọ. Ó wá sọ fọ́kọ pé òun ò mọ bó ṣe ṣẹlẹ̀. Àtìgbà tó ti wá jẹ́wọ́ fọ́kọ, ọkọ wá ṣe bákan bákan. Wọ́n ní kò rojú ọkọ ńlẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti bímọ méjì fúnra wọn. Wọ́n ní wọ́n wá ń blame ọkọ pé ẹ ṣèbọ́n dẹ̀ ti bẹ̀ ẹ̀bẹ̀ wèrè wo ó. Tó bá bẹ̀ fún ẹ, tó bá dúró go, mọ̀ pé ó dangerous, torí ó kàn lè sùn ní òru ìjọ kan, kí kinní yẹn bó ṣe sọ fún yẹn, kí picture yẹn wá sórí ẹ, kó gún ẹ pa. Tó bá bẹ̀, tó bá lòun gbọ́, ó dangerous. Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ lẹ́nu? Kẹjẹ́ kó ní kálukú máa lọ́nlẹ̀ ọmọ tó wà láàrin yín, kọ́ lọ́n bá yín wò ó, kí wọ́n tètè ya lọ wẹ́lòmíì tó máa fẹ́ nígbà tí òróró sì wà lórí ẹ, tó sì wà lójú ẹ. Tó bá bẹ̀ fún ẹ gan, tí ọkùnrin yẹn bá gbà, ó dangerous, ó lè pa ẹ́ dànù, because ó kàn lè ronú jọ kan, kókò rò ó pé yéè, a ti ṣe tọkọwọ́ ẹ̀ tó bọ́, a ti ṣe tó, a ti pa ẹ́ dànù kọ́wọ́ ẹ̀ tó bọ́. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin obìnrin, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ. Tó bá mọ̀ pò sì fẹ́ remain nílé ọkọ ẹ̀, bóyá o lọ tax ẹ̀gẹ̀rẹ̀, nǹkan kan lọ ṣẹlẹ̀ tó o expect, àbí ìwọ àti ọkọ ẹ tiẹ̀ separate, ẹ dẹ̀ sì wá padà wá fẹ́ra yín, má tiẹ̀ mẹ́nu lọ sí experience tó ní nígbà tẹ́ separate. Kò sí tó kàn án. Má béèrè lọ́wọ́ ẹ̀, má béèrè leading question àwọn lead, àbí pé à, báwo wá ni, báwo ló ṣe wá survive nígbà tí mi ò sí ń bẹ̀? Má béèrè, torí àbọ̀rọ̀ béèrè irú ẹ̀ lòun náà máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo nìwọ náà ṣe survive nígbà tó ò sí ń bẹ̀. Ẹnu ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa yọ̀. Má béèrè lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá separate, ẹ padà wá ríra yín, mọ̀ pé ó ti lọ, ìyẹn ti lọ, ẹgbẹ́ ti regbé, ó ti lẹ́jẹ̀ ti come back together. Má bí ìrìn tó rìn, má béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ ìrìn tó rìn, kó má bàa béèrè lọ́wọ́ ẹ̀. Ọkùnrin dẹ̀kẹ̀rẹ́ tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ó máa parọ́ fún ẹ, ó máa parọ́ fún ẹ, á sọ̀rọ̀ tó yẹ pé ìwọ náà máa fi sọ tòótọ́. Ọkùnrin lè sọ fún ẹ wípé à, òun mọ, òun fọyàn ṣeré, òun gbá ìdí. Ó lè sọ torí ó mọ̀ pé ìran ọkùnrin ló ń ṣe yín. Ò wá mí wípé tí wọ́n bá tẹ ọyàn tiwọ náà, kó máa sọ fọ́kọ ẹ pé wọ́n tẹ ọyàn ẹ, nítorí pé ọkọ ẹ ti sọ fún ẹ pé òun fọyàn ṣeré, òun gbàdí. Tó bá sọ fún ẹ, tí wọn náà dẹ̀ mọ̀ pé ó ṣe tiẹ̀, o kàn ní jẹ́ kó jowú jù ni. Wàá kàn wò pé ṣùgbọ́n èmi náà ṣe tèmi bọ̀. Má wàá sọ wípé nítorí pé ó ti sọ fún mi, à, ẹni tó ní gàn láti sọ fún mi pé ẹ òun dóyàn, òun fọyàn gbẹ́jẹ́, kèmí náà sọ tèmi. Torí tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá sọ fún wípé ṣèbí wọn náà ṣe tiẹ̀, wá sọ, àwọn àgbàlagbà gan ló máa sọ fún ẹ pé ayé ayé láti bá kọkùnrin ṣe tiẹ̀, èwo ni tiẹ̀? So if kọkùnrin fi ẹnu ẹ̀ jẹ́wọ́ fún ẹ pé òun dó ìyá ẹ, má jẹ́wọ́ fọkùnrin wípé o bá rọ̀rẹ́ ẹ̀ sùn. Ṣó mọ̀ pé ó dó ìyá ẹ? Ìyá tiẹ̀ tó dó yẹn, ó tún wà, ó tún ṣe pé kíní ju ọ̀rẹ́ tiẹ̀ tí wọ́n bá sùn lọ. Bẹ̀ pẹ̀lú ẹ̀ náà, tó bá jẹ́wọ́ fún ẹ pé òun dó ìyá ẹ, má jẹ́ kí yẹn push ẹ láti sọ fún pé ìwọ gan bá ọ̀rẹ́ ẹ̀ sùn. Ṣó ti rí? Bọ́lọ̀ ṣe dá wa nìyẹn láfíríkà, kò sí nǹkan tá a lè ṣe sí. Ẹ má gbàgbé Danabis. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, dèbè yẹn ò ní pé kẹ́ ẹ pé dandan kẹ́ fẹ́ dóko, but àwọn ọkùnrin tó ń ra bèbè fúyàwó wọn, mi rò pé ọmọ túmọ̀ bèbè yẹn. Anyway, ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, mi ìfẹ́ sọ̀rọ̀ bèbè mọ́, ẹ pè mí lẹ́yìn, màá wá sọ àwọn nǹkan kan fún yín. Ẹ̀yin tí ẹ ní problem náà pẹ̀lú ẹ ṣáà pè mí lẹ́yìn ṣá. Àwọn nǹkan kan wà tí yóò kí ń sọ Ní orí gbàgede tí mi fẹ́ sọ, tó ti yẹ gẹ́gẹ́ bí mo sọ pé wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa ṣọ̀rọ̀ sọ, torí nǹkan tí sọ̀rọ̀sọ̀rọ̀ ń sọ ni ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ń ṣọ́. Tẹ bá ti wà pẹ̀lú ọkùnrin, pàápàá ọkùnrin tó bá ní àtẹnumọ́ ọ̀rọ̀, ọkùnrin tí ò bá ní forgiving spirit, ọkùnrin tó bá ní agídí àti tí inú ẹ̀ dí, ọkùnrin tó bá lè rojọ́, tó lè bá yín rojọ́, tẹ́ pé òun máa gbé jòkó tì yín, tó bá fẹ́ rojọ́ ọmọ ẹjọ́ rò, ẹ máa ṣọ́ ẹnu yín, ẹ máa ṣọ́ ẹnu yín, ẹ máa ṣọ́ ẹnu yín. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ. Ní tí ò bá ti kan ọkùnrin, má sọ lójú ẹ̀. Nígbà míì gan, nǹkan tó bá fẹ́ ṣe, kò ń ṣe dandan ni kó o máa bọ́kùnrin fi gbàgbára pé you can't touch my phone, I can't touch your phone. Ìgbà míì kéèyàn dákẹ́ ńgbà míì, wọ́n ní ẹni tó bá dákẹ́, èèyàn mọ nǹkan tó ń ṣe. Ire o. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, ẹ sì lè pè mí. Ẹ má dẹ̀ gbàgbé iléeṣẹ́ Danabit, +234 904 779 7352, +234 904 779 7352. A máa ríra láyọ̀ àti àlàáfíà. Ẹ jọ, mò ń fẹ́ a single lady abẹ́ni tó bí ọmọ ẹyọ kan tó ready fún marriage. Ọkùnrin yẹn is 40, kò tí ì marry rí. So tó bá ready fún marriage, ẹ kàn sí mi. Single lady, single lady àbí ẹni tó dẹ̀ ti ní ọmọ kan àbí tí ò tí ì bímọ rárá. Mo ní medical doctor tó jóbìnrin náà tí ò tí ì marry rí. Tẹ bá tí ẹ bá ní interest, you call, give me a call or you send me a message, send me a text. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ èyí tá a kọ́ lẹ́nìí. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí yan yín di àtúngún, kí ọbẹ̀ yín kó di àtúnṣe. Ẹ̀yin obìnrin náà, gbogbo ọ̀rọ̀ kọ́ ni èèyàn máa ń sọ, ọbẹ̀ ṣáàlì àyíwí ọkọ. Ẹ á tún máa sọ̀rọ̀ ní next program níjọ́ Thursday. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní experience tẹ́ pé ẹ ò dókó kẹ́ tó lọ́lé ọkọ, ìdá nítorí ẹ̀sìn àbí nítorí pé ẹ claim pé wá láti ilé discipline, èwo ló dájú? Kí ni adùn tó wà ń bẹ̀? Kí ni ìkorò tó wà ń bẹ̀? Then a tún máa sọ̀rọ̀ lórí tẹlifóònù. Mo mọ̀ pé ètò yẹn máa rough díẹ̀ torí pé tẹlifóònù yẹn tiẹ̀ ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú. Tá a bá ń check fóònù, ṣáà ń ba yí ara wa jẹ́ ni àbí à ń tún ṣe? Àápàdé, ire o.